Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ẹ a ti parí ẹ̀ nínú ilé, ẹ ti parí ẹ̀ nínú ilé. Kí lẹ àwọn ọmọ yẹn tí wọ́n á dàgbà, wọ́n á gbọ́ pé ìyá wọn ní sickle, ìyá wọn tó bá rí àwọn ọmọ yẹn ti mọ̀ pé ìyá wọn ní sickle cell, àbí tó bá rí àwọn ọmọ ìyáálé ẹ̀ ti mọ̀ pé àwọn ọmọ ìyáálé ẹ̀ ní sickle cell lẹ́nu ẹ̀. Happy Sunday o, mo kí yín o. Ìyá kẹsẹ̀ tiẹ̀ sọ̀rọ̀, ẹ̀yin ni mọ́mí ẹ o.
Inú ìbànújẹ́ wo ni èsì ọ̀rọ̀ tó ń sọ yìí tó tẹ́nìyẹn máa gbọ́, tẹ́nìyẹn máa wà? Inú ìbànújẹ́ ọ̀rọ̀ wo?
Inú ìbànújẹ́ wo nìyáálé ẹ̀ máa wà Mewolaka?
Obìnrin ìyáálé rẹ̀ Ó lè mọ̀ mọ ìkọ̀ọ̀kan nù wọn. Ntí wọn náà sì ti mọ̀ lórí nẹ́ẹ̀tì pé
When Mewolaka come outside and tell you pé ẹnìkan ṣe kinní kan fún un, tó bá sọ 100%, mo fọlọ́wọ́n bá bẹ́ẹ̀, 99.9% irọ́ ni. Mewolaka ó ní Àjànàkú akéwì olóbùn, ó lèmi ni mo rán Àjànàkú akéwì sóhun, ó ní Àjànàkú akéwì bùn àwọn ṣe kinní kan, ó ṣe ewì fún un, ó lóun mọ̀ pé Yorùbá wuyì ló rán sóhun. Mewolaka ó wà paranoid. Mewolaka wà everything ẹnìkan ló ṣe bóyá ìwà yẹn gan máa tójú bọlé. Mewolaka máa tójú bọlé, a máa from one place to one place, one place to one place, a máa tójú bọlé. Àwọn tó máa bìrì pé everything báyìí, torí bá fọ́ wọn, wọ́n bìrì pé ẹnìkan ló sàsá wọn. Tó bá yàgbẹ́, wọn ò ní wo oúnjẹ tí wọ́n jẹ o, ẹnìkan ló ṣe wọ́n ni. Everything about Mewolaka, wọ́n ń ṣe ni. Tó ní Àjànàkú akéwì ṣe wì fóun, ó lèmi ni mo fún lówó tó fi ṣe wì fóun. Ó ní ẹni tí mo fẹ́, ẹni tí mo wà lamẹ́ríkà pẹ̀lú olókàndó mi ni. Àwọn bí kí ló fi mí ṣe ná? Olórí ibú ọmọ ọmọ òfò. Ẹnìkan ó gbàtà tí mo dá Amẹ́ríkà ni mo pàdé Mewolaka pa wọ́n ọkọ ẹ̀mẹ́ta ọkọ mi. Àwọn fídíò yẹn jọ ìbá akọ̀bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn ni. Àtàwọn ọmọ mi gan agbé abẹ̀rẹ̀ awọ ẹ̀ báyìí ní láìfọ awọ ẹ̀ báyìí ní everybody bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ọkọ tó yẹ Yorùbá, ó tún wá dárúkọ mi, Yorùbá wù yẹn. Ọkùnrin tó gbé sílé ìyẹn kàn fi pa kínní ni tó tutù bá mú ọkọ pàdé lamẹ́ríkà ni. Mewolaka, how many times will I tell you pé ọkọ mi ló gbé mi wá sí Amẹ́ríkà? How many times? Posh náà ó tún ní ọkọ Posh ìyẹn tó pọ̀ ti marry for past how many years, ọlọ́kọ ẹ̀ olóyè mẹ́ta ló ti bímọ fún. Mewolaka, yìí pààrọ̀ mọ́, yìí pààrọ̀ mọ́, èjìká ṣàgbákò, ọkọ tó fẹ́ àgbákò ló ṣe. Mewolaka ò ń pa fọ́ nínú rọ fọ́ irọ́ ò ń pa sọ̀rọ̀ yàrá Ó ń ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ń ṣẹlẹ̀. Bóyá àwọn kan tó ti bá ọkọ wọn sọ̀rọ̀ tán mọ̀, tàbí tán ti fi ọ̀rọ̀ rẹ tán ti fi sọ̀rọ̀ síyàwó wọn, àwọn náà ń comment burúkú tán sì ti mọ̀, tán tó ti mọ̀ ọ́ dáadáa. Ṣé bí ìwọ náà rí àwọn ẹni tí wọ́n bá yàn?
Ìwọ náà wò ó, ní ìyálé ẹ top fan ni ẹni ibi tó ti ń ba ayé àwọn èèyàn jẹ́ ni o. Ìyálé ẹ pẹ̀lú ọkọ ẹ top fan, top fan ẹ. Ṣùgbọ́n ibi tó ti ń sọ ọ̀rọ̀ àrékèrèkè lẹ́nu, ọ̀rọ̀ tí ò dáa, bóyá ibẹ̀ lọ́kọ ẹ ti rí wípé ah, obìnrin yìí dẹ̀ máa nice o. Ibi tó ti ń condemn àwọn obìnrin, kíní kan ẹ fẹ́ yàwó kejì, kíní kan ẹ fẹ́ yàwó kejì, ibẹ̀ ni máa yẹn ti wò pé ah, obìnrin yìí dẹ̀ máa da. Top fan ẹ nìyálé ẹ, top fan ẹ ní ọkọ ẹ. Bóyá top fan ẹ ó wò pé ah, ò lọ́kọ, you are a single mom, so tó máa fẹ́ ìyẹn ò jẹ́ anything. But the man was confused with what is coming out from your mouth, wípé obìnrin bá ṣe kinní kan, ẹ fẹ́ yàwó kejì. Ojú kòkòrò wá ṣe àwọn náà pé ah, obìnrin tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó dẹ̀ máa lè gbọ́. Obìnrin must be 100% submissive. Lórí irọ́ wọ́n ti gbé èjìká ní gógó. Mewolaka, ó gbé èjìká ní gógó ni ìwà tó o ní lọ́wọ́ kọ̀ yẹn. You see, ẹ̀yin ọkùnrin tẹ́ ń dá, tẹ́ ń ná àwọn ìyàwó yín, tẹ́ ń lé wọn jáde, tẹ́ ń wá second wife káàkiri, you don't judge book by its cover. Èjìká judge book ẹ by the cover ni. Ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu ẹ lèjìká tẹ̀lé.
Ẹ ìyàwó yín tó bá jẹ kínní kan, ó yá, ẹ fẹ́ ìyàwó kejì. Èjìká náà pé, "Ah, obìnrin yìí máa dáa o, obìnrin yìí máa nice o." Èjìká lọ fall fún ẹ. Èjìká, ṣe ráyè yín báyìí? Ẹ ti wọ one chance, ẹ ti fẹ́ kìíní, ẹ ti fẹ́ kejì, ó normal. Ẹ̀jẹ̀ bí mùsùlùmí ni yín, ẹ lè fẹ́ àkọ́kọ́, ẹ fẹ́ mọ́síná, ẹ fẹ́ sùlásá, ẹ fẹ́ wà rọ̀báyà, àbí kí lè máa ń fẹ́? Mẹ́rin lẹ lè fẹ́. Bẹ̀t kí ni ìyálé ṣe fún yín tẹ́ fi fẹ́ àgbákò lè àgbákò lẹ fẹ́ lè mẹ́rin? Ẹ mọ̀ ní àgbákò. Èjìká, wọn ní how market, èjìká, how market, àgbákò. Ìwọ tó ti báyàwó ẹ̀jà torí ọ̀rọ̀ Mewolaka, it's better you go back to your wife and beg your wife. Mú ìyàwó ẹ̀ wọlé, kó mú ìyàwó ẹ̀ dáadáa, kó ní kó má bínú, kúnlẹ̀ kó bẹ ìyàwó ẹ̀. Ó normal, ọkùnrin máa kúnlẹ̀, ó máa bẹ ìyàwó ẹ̀. It's a normal thing. Ẹ yé máa rojọ́ ìyàwó yín káàkiri. Obìnrin wo ló dáa? Many people a máa text mi, "Yorùbá wuyì, I want your wife, my wife to be like you." I go just show your comment to my husband wípé ẹwẹ́ ni yìí o, she want her wife to he want his wife to be like me. How will you want your wife to be like me? Ṣé o mọ̀ kọ́tẹ́ mi ń ṣe nínú ilé fọ́kọ mi ni? You think I am perfect? You think I am perfect? Ah, many of you, àwọn young boys tó wà ń tà ń sìn, tàbí àwọn mature men tí wọ́n ní ọpọlọ pípé, àwọn náà máa gbàyàwó yín lọ́wọ́ yín. Wọ́n wá túṣìyàwó yín, wọ́n á polish ẹ̀ tí yá wá ta. Àwọn tí wọ́n mọ obìnrin, tí wọ́n mọ obìnrin romance, wọ́n á rún ìyàwó yín, wọ́n á gbé ìyàwó yín sílé, ẹnu yá wá lálẹ́ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ báyìí. You will not be able to do anything. Ẹ̀yin òpònú, òpònú ayírádà yìí, telling you pé kíní kan ẹ pé ayé èjìká ti ta nísìn, tèjìká ti bá èjìká sọ fún èjìká fẹ́ yàwó mi ni, èjìká ti fẹ́ yàwó mi sì, tèjìká ti yẹ. Èjìká don enter one chance. Jẹ́ kí n kọ́kọ́ pè ní ọ̀rọ̀ yẹn. She is just a shameless girl. Ó dàbí arúgbó.
Ṣe lórí net tí wọ́n jẹ́ bíi followers tàbí pé à ọ̀rọ̀ báyìí, àwọn ni wọ́n tí ń tẹ̀lé ọ dáadáa, àwọn ni wọ́n ti mọ in and out rẹ àtàwọn ẹni tán mọ̀ ọ́ ládùúgbò Tán mọ̀ wọ àtọkọ rẹ̀.
Thank you. In and out. Ìyá kẹsẹ̀ tó lóyìnbó.
Ẹ̀yin àgbààgbà nínú ọkọ wọn tẹ́ ẹ já àfa nǹkan kan, ẹ jẹ́ pé
Kò ní gbà.
Àìjẹ́ bẹ́ẹ̀, ohun tó jáde síta ẹ̀, àìmọye ilé ó dàrú o.
Kò ní gbà.
Torí o ti kọ́kọ́ ṣe ṣóò kan rí ipe bọ́kọ tó bá kú, wọ́n lè gbà yìí ẹ̀, tíyàwó bá kú, wọ́n lè gbọ́kọ ọkọ onítọ̀ pátápátá. Ṣóò yẹn sì wà lọ́wọ́ ọ̀pọ̀.
Ó ní kí àwọn ìyáálé ilé kí wọ́n lọ drop dead. Imagine how will you, ah, okay, tó pé ìyàwó ilé ẹni sickle cell. Ọ ó mà ṣe o. Ìyáálé Aisha, Ọlọ́run á wò yín. Aisha lórúkọ yín o, madam. Okay, èmi ò ní pè ní Aisha, òun ló lanu gbàgà. Aisha, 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 ìyáálé ẹ Aisha, Aisha. Kódà bó ojú ìyáálé ẹ lọ, ẹ̀tọ́ ẹ ní láti respect ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. She still online. Aisha, Aisha ò ṣe kinní kan, Aisha ò ṣe kinní kan. Ìgbà tó máa sọ ìyáálé ẹ ní Aisha, were you there, Madam Aisha? Ẹ bá mi ṣàdúrà fún Madam Aisha ní comment section. Tí yín kọ́lá àkọ́kọ́ tó máa kọ́ ní sickle cell o. Ẹ̀mí yín á gùn, ẹ rí ẹ̀mí yín fi tọ́jú àwọn ọmọ yín, ẹ jèrè ọkọ, ẹ tún jèrè ọmọ àti gbogbo àwa náà. Gbogbo àwa máa jèrè ọkọ, máa jèrè àwọn ọmọ wa. Ẹ̀mí yín á gùn o, ẹ ní kánjú kú, ẹ ní dààmú o. Ó ní kí àwọn ìyáálé ilé kí wọ́n lọ drop dead. Mi máa gbọ́wọ́ eléyìí mẹ́wàá ká máa ti ya wèrè sórí íńtánẹ́ẹ̀tì o.
Ọ̀pọ̀ tí wọ́n jáde sí ẹ̀. Ṣáwọn ìyá oníyàá tán ti bá jẹ̀ṣẹ́ jìyà.
Aisha.
Kán tó wá láwọn rí ọ̀mọ̀wé o, ọmọ kéwò kan fẹ́ wọlé.
Kò mọ kéwú, kò mọ nǹkan kan, kò mọ̀wé.
Ṣé irú ohun tó ń jábọ̀ yìí ṣé kò bá léwu?
Ìwé wo ló mọ̀?
Torí comment. Ò bá fi ohun rẹ̀ yìí, ò bá fi túnú ilé rẹ̀ ṣe.
Níbo?
Tí ọkọ yín
Ìyá kẹsẹ̀tì, èèyàn ò ní gbé àlùbọ́sà kó wu ẹ̀fọ́. Kí Mẹ́wọ̀láká fi ohun ẹ̀tún inú ilé ẹ̀ ṣe.
Ohun tó fi ba ayé àwọn kan jẹ́, ohun tí Mewolaka fi da ayé àwọn kan rú, ohun tí Mewolaka fi fọ́ odidi ìdílé, ohun tí Mewolaka fi tú marriage of 22 years, kí Mewolaka fi ohun yẹn tún ilé tiẹ̀ ṣe. How come? Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Ṣé èèyàn máa ń gbin àlùbọ́sà kó wu ẹ̀fọ́ ni? Èèyàn ò ní ta ìjà erùpẹ̀ kó gba owó gidi, owó òkúta ló máa gbà. Owó òkúta lónítọ̀hún máa gbà. Mewolaka ti tajà erùpẹ̀ sí àìmọye marriage. Ó yẹ kẹ́ advice ẹni pé kó bọ́ síta, kó bẹ àwọn èèyàn. Ìyá Cassette, you guys are bird of one feather, you flock together. Ó yẹ kẹ́ sọ pé Mewolaka bọ́ta bí àwọn tó ti ṣẹ̀, either knowingly or unknowingly. Ó mọ̀, ó mọ̀, ó bẹ àwọn èèyàn. Many people ló ń sun ẹkún, many people ló ń sun ẹkún lórí ọ̀rẹ́ Mewolaka. Single mother kan ti wọlé síbi bíi tó lose boyfriend ẹ̀ torí tiẹ̀. Àwọn yẹ comment yẹn gbọ́dọ̀ kí n rántí nísìn. Ó lose ẹ̀ tó fẹ́ fẹ́, man friend tó fẹ́ fẹ́ torí tiẹ̀. Ó sun ṣégeṣége ẹkún. Àwa la máa ṣe máa ń pè wọ́n pé ẹni sùúrù, ó ṣe tiẹ̀ ni, kò ṣe tọlọ́run. Mewolaka, ìmọ̀ye èèyàn ló ń gbé ẹ ṣépè. Àwọn ìyá Cassette tí wọn ò sòótọ́ fún ẹ, wọ́n kàn ń tán ẹ ni. Káàbọ̀ sister mi, àwọn ọmọ mi ń kọ́? Ọlọ́run adé lára inú ẹ̀ àdùn.
Bá ní làákàyè gidi tí arábìnrin yẹn tó bá ìfilélẹ̀lẹ̀ ọkọ rẹ̀, wọ́n fà á nànànà lórí net.
Wo alówó alówó ṣerú ẹ̀ mọ̀.
Wọ́n á fà, wọ́n á fà ẹ́. Tí nǹkan kan ò sì lè ṣẹlẹ̀.
Pé kí ò ní mí.
Mẹ́wàá láká. Ẹ wo irú ọmọ kékeré tí wọ́n gbé yẹn.
Mewolaka lọ kó ọlọ́kọ orúkọ àwọn èèyàn. Mi ò tí ì rí o, mi ò tí ì rí o, mi ò kí ń parọ́ bíi tiẹ̀. Wọ́n ló kọ orúkọ àwọn, ó lọ sọ pé òun ti kọ orúkọ àwọn kan tóun kó lọ sí kóòtù. Tó bá sùn mí sí kóòtù, kò ní dáa fún ẹ. Mewolaka, tó bá kọ́ mi síbẹ̀, kò ní dáa fún ẹ. Let me bring out the atrocity you have committed in my life. Tí mi bá ní ẹni tó yẹ pé ó burú ni Mewolaka, ọ̀gá mi ti bí mílíọ̀nù kan níbi iṣẹ́ pé kí ló ṣẹlẹ̀ tó bú ìyá mi, tó tún pépè. Mewolaka ò ní ṣoríire. Bí ṣe tún rántí lọ́sàn-án yóò ní ṣe oríire. Mo fẹ́ ṣe ṣó yìí báyìí tẹ́lẹ̀ o. Mewolaka ò máa dààmú gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ọmọ ńlá Fáṣàkì, wàá dààmú, wàá fò, wàá fìtínà. Bí ṣe tún rántí lọ́sàn-án yìí, mo wà lórí àwọn mo ka fátí àbí ẹ̀mẹ́ta. Mewolaka ò máa dààmú. Mo ń kírun jọ́ ni mo ti wà nínú Islam gbà yẹn. Mo ka fátí àbí ẹ̀mẹ́ta àbí bí ẹ̀mẹ́rin. Ọlọ́run awọlájọ́ Mewolaka, wàá ọmọ ńlá Fáṣàkì, wàá dààmú, wàá fòrò. Wo lórí ibú ọmọ òfò yìí.
Yìí.
Inú ti ń bí mi o.
Bẹ́ẹ̀ bá rọ́mọ yìí virgin. Ìgbà tọ́lọ́run bá ṣoore, kọ́lọ́run ẹlẹ́dàá kó ṣe ilé rẹ̀ nílé ilé alálùbáríkà.
Ọlọ́run mo ka fátí àbí ẹ̀mẹ́ta àbí ẹ̀mẹ́rin ló Mewolaka ó máa fòrò.
Ọkọ̀ sí
I don't want to go there. Àwọn tó máa wá sọ̀rọ̀ ẹ fún mi pé à Mewolaka ti dalé àwọn rú, wọn ò lè sọ pé àwọn gbọ́ lẹ́nu mi rí. I am saying this now. Wọn ò lè sọ pé àwọn gbọ́ ọ̀rọ̀ yẹn ní ẹnu mi rí. Màá kàn máa bá wọn sọ̀rọ̀ nípa ẹ ní sùúrù, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ kinní kan. Màá kàn máa pet wọn ni. I don't want to tell them what you have done to me. All in the name pé o fẹ́ popular lórí internet. Àmírà bọ́ta tó pẹ̀lẹ́ lámìírà àgbáyé. Mewolaka, tó bá rántí, ṣé April ni mo ń bá yẹ kí n lọ sórí Facebook mi. I posted it on my Facebook. Mo fẹ́ wo date yẹn kí tó sọ yẹn. Àmírà kan tó pẹ̀lẹ́ lámìírà àgbáyé bọ́ta, ó parọ́ mọ́ mi, ó ní mo gbé òun lọ sí Libya, and Mewolaka testify to it. Mewolaka, ó máa dààmú, agbára Ọlọ́run, ó máa fòró. Ògún gbọ́, ó máa fòró o, ó dẹ̀ máa dààmú. Àyàfi tó bá yẹ pé mo gbé àmírà, mo mọ àmírà rí ní anywhere, àbí mo gbé lọ kò tẹ́ nígbà mo ṣe ń sọ, mo ti sọ sínú ayé wa àtàmírà. Mo tẹ́ ní mo ṣe fún yín ní àṣẹ Elédùmarè, ẹ máa pàdé nǹkan yẹn nínú ayé. Ògún aláyé ń gbọ́ bẹ́ẹ̀ ní pàdé ẹ̀yìn jẹ́ mo date yẹn.
Because it is on my kini. July 17, 2022. Kẹ́lẹ̀ mọ̀ wípé Mewolaka ó ti wà, ó ti ń ṣorí burúkú pẹ̀lú mi tipẹ́, but mo kàn máa wò pé wẹ́. July 17, 2022, èpè tí Mewolaka ṣẹ́ fún ìyá ẹ̀, bàbá ẹ̀, gbogbo àwọn ọmọ tó bí àti èjìká tó wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, àtàwọn tó ti wà tó ti fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àtàwọn tó tún máa padà fẹ́ ní July 17, 2022, ó wà ní diary mi, ó wà ní everywhere mi, ó wà lọ́wọ́ àwọn èèyàn mi káàkiri. Fídíò yẹn, July 17, 2022, go on her page. Mewolaka ṣẹ́ pààrà èpè, ó lóun máa ṣẹ̀sín. Ó ti ń ṣẹ̀sín àbó ṣẹ̀sín? Mo sọ lọ́jọ́ yẹn pé àdàbí àyàfi tó bá yẹ pé gbogbo nǹkan tó ń sọ yìí tí mo bá mọ̀ pẹ̀lú kù. I beat my chest and I said, Elédùmarè ẹlẹ́dàá, mo fọwọ́ gbá orí mi báyìí, ẹlẹ́dàá mi mú Mewolaka, gbogbo ohun tó fẹnu ara ẹ̀ sọ báyìí kó padà sí lórí. Ó ti bẹ̀rẹ̀, ọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. I don't want to remember what you did to me, but I don't want to remember, because if I remember, wàá gba burúkú èpè lórí ẹnu mi lọ́sàn-án yìí. Hello, sir. Bàbá mi.
Orin yìí ni kò kọ́ fún èpè ápélé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Rẹ̀ abẹ́ni rere èpè á ẹni bá dé bùkà mẹ́wàá láti dè bùkà láyé, èjìká á jẹ, ọkọ rẹ̀ á jẹ, Mewolaka, àwọn ọmọ ẹ̀ á jẹ, ìwọ náà wàá wẹ̀wù ìkà bó gbọ́n bí ifá, bó mọ̀ bí ọ̀pẹ ẹ̀lẹ́. Mewolaka, wàá jèbùkà.
Orin yẹn ti wà, ó ti wà fáwọn oníkà tipẹ́.
Ìkà pọ̀ níkà o, rere abẹ́ni rere. Mewolaka, ó ti gbèbùkà láyé, èjìká á jẹ, ọkọ ẹ̀ á jẹ, àwọn ọmọ ẹ̀ á jẹ, ìwọ náà wàá wẹ̀wù ìkà bó gbọ́n bí ifá, bó mọ̀ bí ọ̀pẹ ẹ̀lẹ́, wàá jèbùkà tó gbìn wo lórí ibú ọmọ òfò yìí.
Nínú ọkọ wọn tẹ́ ẹ já àfa nǹkan kan, ẹ jẹ́ pé.
Ẹ súnmọ́ wájú gbẹgbẹ sí lọ.
Bó tiẹ̀ sọ̀rọ̀.
Bàbá mi, mò ń like jíjà ẹ jíjà mi.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ ń break inú ilé onílé.
Ṣe pé kàníyà kẹsẹ̀tì so ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí Mewolaka ń sọ ń break inú ilé onílé, and you were supporting her. Ẹni tó break ilé onílé, and you expect that person kó má break ilé ara ẹ̀? Ah, kò jọ, kò jọ. Ẹni tí ajá máa fi tó máa fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré, eyín yẹn náà ló máa fi ń gé ara ẹ̀ jẹ, ló máa tó fi gé ọmọ yẹn jẹ. Mewolaka ti break ilé onílé, so ẹ mọ̀, ah, àwọn èèyàn ò dá o. Mewolaka ti ṣẹ̀sìn àròlé Òdúdú adé. Kí ló ṣe Mewolaka? Mewolaka ń ṣẹ̀sìn lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ó ní ìyáálé òun, ó láàmú ẹ̀bà ni, ó ní ẹnu ẹ̀rí tí ètò ẹ̀rí tí pòrò, ó ní kò fine, ó ní sickle cell ní. Ó dẹ̀ ń sọ fún àyè pé kẹ́ léyàwó yín jáde tí ó bá ti wà 100% submissive tí yín padà táwọn Mewolaka lọ́wọ́. Sọ̀rọ̀ yá kẹsẹ̀.
Tó ẹ kọ́kọ́ wọn tó ń dárúkọ rẹ̀ mólé wà láì mólé kó obìnrin bíi mẹ́rin jáde síta fún ẹ.
Ṣọgbọ́ ìyá kẹsẹ̀tì ní àwọn obìnrin tó ti bà lé wọn jẹ́, tó yẹ pé tọkọ wọn bá ń fìtínà wọn nínú ilé, á máa dárúkọ pé Mewolaka ló ní kí n fìtínà ẹ. Èmi kọ́ ni mo sọ, ìyá kẹsẹ̀tì ló sọ. Èmi kọ́ ni mo sọ, ìyá kẹsẹ̀tì ló sọ. Definitely ṣó pé àwọn obìnrin yẹn, wọ́n ń rojú ẹ̀ káàkiri ni. Ibo lámọ̀ tí wọ́n ti ro ẹjọ́ ẹ̀ dé? Wọ́n rojú ẹ̀ fún èmi, wọ́n tún rojú ẹ̀ pàtó pé mi ò ṣe nǹkan kan, wọ́n tún lọ ro ẹjọ́ ẹ̀ fún ìyá kẹsẹ̀tì. Èèyàn mélòó lámọ̀ tí wọ́n ti ro ẹjọ́ ẹ̀ fún? Pabambari ẹ̀, many of them. Mo ti ń sọ pé òun bọ́ sí òun fọwọ́ gbá orí òun báyìí, òun fọwọ́ gbá inú òun, òun fọwọ́ gbá òbò òun, pé tó bá yẹ pé ọkọ òun wọnú òbò yìí, ó ń jáde báyìí ní kórí fún ẹ. Mewolaka, mo sọ pé àwọn ọkùnrin tí wọ́n ń tẹ̀lé ẹ, àwọn ọkùnrin aláràkà, àwọn ọkùnrin tí bòtòrí wọn ti tú ni wọ́n ń tẹ̀lé ẹ. Wọ́n ní Elizabeth ọba ńlá, mummy wọn nìyẹn, mummy of internet. Wọ́n lòun náà ti confirm ẹ̀, wọ́n tún ti lọ rojú ẹ̀ fún yẹn náà. Àwọn èèyàn ń rojú ẹ̀ kiri mẹ́ẹ́n, àwọn èèyàn ń rojú ẹ̀ kiri pé irú àgbákò wo leléyìí? Ta ló gbé Sátánì wá sórí íńtánẹ́ẹ̀tì? Àwọn èèyàn ń rojú ẹ̀ káàkiri. Ó ní mo pè ní ẹ̀. Wọ́n ní Elizabeth Ọba ńlá has confirmed it also. Ọba ńlá náà ti confirm ẹ̀. Àwọn èèyàn ń rojú ẹ̀ káàkiri. Èèyàn sọ fún mi pé òun fọwọ́ ń gbá òbò òun báyìí, pé àdàbí òun porúkọ pọ̀ òun báyìí, òun dẹ̀ ń gbé ẹ ṣépè, àdàbí pé kò wọ́n máa wọ bí kò wọ́n máa jáde. Ó ní anytime tọkọ bá wà lórí òun, ó lóun máa ń ṣépè lé ẹni. Anytime tọkọ bá ń bá òun sùn lọ́wọ́, tó mọ̀ pé tó bá ti bá òun sùn, tó bá ti bọ́lẹ̀, ó ń lọ wo fídíò ẹni.
Á tún bẹ̀rẹ̀ àgbákò pẹ̀lú ó lóun dẹ̀ ń ṣe ìpèlè ẹ̀. Má darí ní má darí kan gbòòwò ló ń bàjá. Àdìsá àwọn aládìkún sọ̀rọ̀ ìyá Kẹsẹ̀tì.
Tí ọkùnrin yìí ò ní consider wípé ah, obìnrin yìí náà ní wá jíjẹ múmu tó wọ́n fi pé tí ó tí ọ̀rọ̀.
And sorry pé mo nǹkan kọ́ ti wọlé. Àwọn ọkùnrin tó ń tẹ̀lé Mewolaka, wọ́n gọ̀ bíi ṣùkù. Wọ́n á tún wá dọ́dọ̀ ìyàwó wọn, bàbá náà. Can you imagine? Wọ́n á tún dọ́dọ̀ ìyàwó wọn, wọ́n á tún máa sọ fún ìyàwó wọn pé Mewolaka ló ní kí n ṣe báyìí o.
Ṣé ó lóògùn fún wọn ni?
I don't understand. Ó máa ń confirm fáwọn ìyàwó wọn pé òjò bẹ́ẹ̀ ni ìyá Kẹsẹ̀tì náà sọ yìí. Àní woman yẹn sọ pé ọkọ máa sọ pé Mewolaka sọ pé bóyá máa ṣàlùkùránì Mewolaka, bóyá máa ṣàlùkùránì Mewolaka, Mewolaka sọ pé. Can you imagine that? Ah, àgbákò rèé o.
Bá délẹ̀.
Sọ̀rọ̀.
Ọkùnrin míì wà nínú èbó, kò ṣiṣẹ́ kankan. Èyí tó yẹ pé òun máa ń gbé ẹ̀bí fún àwọn obìnrin púpọ̀.
Olóṣì.
Tó o sì ti go through lóríṣiríṣi. That's mean to say o tí ì rí ẹni tó jẹ́ pé yóò tẹ́ ọ lọ́rùn nìyẹn. Mo sọ́rí o. Torí iṣẹ́ tó ń ṣe kọ́ lọ́pọ̀lọpọ̀ tó wà ní diaspora ń ṣe.
Ṣé ó ṣiṣẹ́ ni?
Àwọn yẹn.
Mewolaka yan gúgúrú òsùnlé, ó pọnmi tà, ó ní gbèsè. Mewolaka kàwé, kò ríṣẹ́ fi ṣe. Mewolaka tàmọ̀là, ó ní Àmọ̀kẹ́ ìyá Àyọ̀ká alámọ̀là sírò ló bá bọ̀ ń bẹ̀. Ẹni tí ò ṣiṣẹ́, mẹ́wàá pampasì, àwọn èèyàn ti kọ́, àwọn èèyàn kọ́ mẹ́wàá pampasì. Those men are not, they are not mature to become married men. Even married N N H E N N adìyẹ kúkúkú. You guys, ẹ what láti pè ní married n, talk less married men. Ẹ̀yin bunch of olódo, aláràkà, aláìlọ́pọlọ, ẹ wá níyàwó lẹ́yìn, just like pé kí Yorùbá wuyì wá síta ń sìn kíní à bọ̀dá Àdìsá o, ọkọ mi o, báyìí báyìí ni mo ṣe ń ṣe pẹ̀lú ẹ o. How will I say that? Am I a perfect person? Kẹ wá tẹ̀lé nǹkan pé Yorùbá wuyì sọ pé a gbọ́dọ̀ máa ìyàwó, a gbọ́dọ̀ respect wa 100%. Kábẹ̀rẹ̀ sí ní lọ́nà ìyàwó lẹ́yìn, ṣe ń ṣi èrè ni? Ṣé wọ́n lóògùn fún yín ni? Mewolaka ṣe bó ti gbọ́ lẹ́nu mọ́mì ẹ̀, wọ́n ní àwọn ọkọ máa ń sọ fún ìyàwó nílé pé Mewolaka sọ wípé tá a bá ríbi tó di ọpọlọ wọn mọ́, please go and untie them o. Lọ sí ọpọlọ wọn sílẹ̀ o. Mewolaka, àwọn yẹn máa pè wọlé sí in the next 5 minutes.
Ń rí camouflage ojúlẹ̀ ń rí lójú wa ní diaspora.
Ẹ
Ẹlòmíì ò ṣiṣẹ́, kò ní lè dìde.
Olóṣì aláìníṣẹ́.
Tọkọ wọn bá ń gbọ́wọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí, okú òmíì máa dìde ni.
Ṣe
Tó sì mọ tó wà ní ilé òun àsìkò yìí tó yẹ kí n ṣe o, ìyàwó mi ò sí ní oṣù iṣẹ́.
Ó yá, sọ̀rọ̀, yá Bẹ́ẹ̀ni.
Tó bá wá paṣẹ tí bóun ó ṣe wo ẹ̀yin tẹ́ ń wá owó lórí social media.
Olóṣì ni olóma bọ́ wá bá san bill, ó máa bá a san bill àwọn táwọn.
Àmọye àwọn ẹni tó ń wò ẹ̀, single mama tó ń wò ẹ̀.
Single mama.
Pé bá wọ ọkọ ìgbà lérú ni. Bẹ́ẹ̀.
Ẹ pa fóònù yín jàre, ìyá Kẹsẹ̀tì. Ìyá Kẹsẹ̀tì ò ṣe
Tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀. Èyí náà Ní ìbámu tó bá ọkọ lé ìṣòro báyà ṣòro ó ní agbára.
Ah, ìyá Kẹsẹ̀tì. Ẹ̀yin tẹ́ ẹ pè wọlé, ó yẹ ẹ pè padà nísìnyí.
Ìyàwó ọkọ tẹ́ ẹ fẹ́ ṣorogún ó lágbára.
Ó ti lágbára jù.
Torí n tó ṣẹlẹ̀ tó ṣe sórí kiri, wàláì, àìmọye ọ̀nà náà máa yà sí o. Mẹ́wàá láká. Àìmọye ọ̀nà. Irú arábìnrin nísìn, ìgbà wọn bá fẹ́ ọ̀làjú sí i lé lórí.
Ṣiṣẹ́ ti bá Mewolaka.
Nílé ọkùnrin yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn tábí ń bò ní wọn kò wálé o, kò wálé onílé. Ọmọ táwa ti bí kalẹ̀ yóò di ọmọ ọlọ, ọmọ ẹni ẹlẹ́ni yóò dọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, olórí.
Ọkùnrin yẹn ò ní wojú ẹ̀. A sì róbìnrin tó jẹ́ pé tó bá fẹ́ ọkọ ọlọ́kọ, ẹ jẹ́ ká fi irú ti arábìnrin ìṣàkàwé. Ìfẹ́ máa dárúkọ púpọ̀, ẹjọ́. Ẹ wo Lizzy bó ṣe gbé ìyáálé ẹ̀. Àwọn ìyáálé ẹ̀ tó jọ̀rì jìnnà gangan, Ọlọ́run ló kó wọn yọ. Wọ́n bá tó kó sí pọ́npẹ́, wọ́n bá tó tọ́ ọmọ ọlọ́mọ tó gbé wọlé.
Ọlọ́run wá lòun ló wá, òun ló fẹ́ léèyàn lọ. Àwọn sí.
Ẹ bá ti wọlé 2 minutes, ẹ bá fẹ́ sọ̀rọ̀. Ṣé Mewolaka ti dalé yín rú rí? Ẹ bá wa sọ 2 minutes péré náà ni.
Ẹ káàárọ̀, sister mi.
Ẹ ní dààmú sà.
Ẹ káàárọ̀.
Ẹ sà.
Ìgbà tí mo ti mọ̀ pé ó lò sí ní woman yẹn, ìgbà tí gbogbo ìgbà tí wọ́n fi ń ṣe election, èmi pẹ̀lú ẹ̀kọ́ gbogbo ìgbà yẹn, ó wò pé gbogbo àwọn MC Olúọmọ gbé mílíọ̀nù fóun. Mo rò pé àwọn eléyìí ò gbé nǹkan kan fún un.
Olè ọ̀lẹ.
Ọ̀nà tí ó fi ó ń sá tẹ̀lé Tinubu ní tó tẹ̀lé Tinubu, olórí burúkú rẹ̀ kò wá sọ pé I'm sorry o. Àwa náà àwọn tó dá.
Tó bá yàwó èèyàn jẹ́.
Tó bá yà àwọn èèyàn, kò tọ́ sọ́ọ̀rì bó ṣe wà. Olórí burúkú, ọ̀pọ̀ àwọn ọkọ nísìnyí, ọ̀pọ̀ àwọn ọkọ níwà ń gbà káàkiri olóòórùn.
Ẹ ṣe olóòórùn. Stella Abiodun, ẹ ṣe ìyá mi, God bless you. Ẹ ṣe gan. Wọn lólóòórùn ní Mewolaka, ó ti bá yé àwọn èèyàn jẹ́, olórí ibú, ọmọ òfò. Ìyá kẹsẹ̀ tẹ̀sán.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ
káàárọ̀. Máa sún yín síwájú ni.
Bí àti lè kú òbí ọkùnrin yẹn ni ọmọ wọn tábí ń bò mí wọn kò wálé o.
Hello, yes sir.
Ṣe rí wíwọ pampers?
Ọkọ pampers.
Ṣé wọn pé àtọ báwo ló yẹ máa sọ Yorùbá yẹn náà?
Mẹ́wàá ló kó. Mo ti fi ṣe
Ó ṣe ẹ mọ̀ pé ajá kó jẹ ni.
Ah.
So Ìgbà tó já kó jẹ tán, nígbà tó òrò kó tó fẹ́ jẹ, ló bẹ̀rẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, ló bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn láàmú.
ajá kó jẹ.
Ó dẹ̀ gbé máwọn àwọn aláyé pé òun kàǹpé fún wọn, àwọn lọ́dàjọ, àwọn náà ṣe kínní, ọ̀rọ̀ olójútùú ń bẹ̀ náà. Ìgbà tó ti fẹ́ máa tó lóun fẹ́ ìmọ̀ mọ̀ pé ah, máa yẹn ti ṣi, ó ti ṣi bẹ́ẹ̀ rọ́bà mú lọ́jà o.
Ó jẹ́ kí ni? Ó ṣe rọ́bà mú lọ́jà.
Ó ṣe rọ́bà mú lọ́jà ni.
Tí o bá ṣe rọ́bà mú lọ́jà, báwo lọ̀rẹ́ ẹ̀ ṣe máa ń rí?
Ẹ̀hẹ̀, kó tó mú dé ló máa ya mọ́ lọ́wọ́ ni.
Tó dáa. Àti
Ó dẹ̀ ti ya mọ́ lọ́wọ́, máa yẹn tún ran, ó yìí tún ya náà ni.
Ah.
Òun ni gbogbo eléyìí délé báyìí. Nígbà tí èèyàn wà tó yẹ pé làákàyè ẹ̀ kúrú, torí pé ibi tá à ń lọ ní Nàìjíríà, ìparun ni. Ṣebí wọn láwọn ń dúró ẹ ibi tọ́nà tẹ́pẹ̀ tí mọ́ pọ̀ gan. Èpè àwa tá àti ẹ̀ ń jẹ́ ìyá tó náà ń jẹ́nu yẹn, èpè yẹn máa mọ́ ni.
Àṣẹ.
Ẹ̀wọ̀n kókò pẹ́ náà ni gọ́ọ̀fọ́dà wọn, ìyọba ńlá wọ́n gba mọ́tò ń di yẹn tí yẹn náà ṣubú kiri íńtánẹ́ẹ̀tì.
Tí ẹ náà ṣe èrè lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n ṣe èrè kiri. So wọn kò sí nǹkan tó lè ṣe tó jẹ́ pé àbòsí àti ìka inú wọn tó pawọ́pọ̀ láti fìyà jẹ gbogbo wa, wọn ò lè lọ. Ohun búburú máa ṣẹlẹ̀ sí wọn ni.
Mustapha, mo kí yín, ẹ ṣeun.
This is just the beginning for her. Tó bá gbọ́n sìn, tó bá gbọ́n, tó bá mọ̀ ara ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, kó gbàgbé nǹkan tó ń jẹ́ internet, kó wọlé pátá. Pé mo ṣe tó jáde ìjẹta, mo kàn sóò kọjá, mo kàn wí pé ọ̀rọ̀ olówó àlẹ́ ẹyẹ létí lè fẹ́ máa sọ. Ó wá bí gbàjáre.
Ẹ ṣeun, ẹ bá wa mute.
You understand? Okay.
Ẹ ṣeun sà. Hello, ẹ sọ̀rọ̀ sókè o.
Ẹ má bínú, Yorùbá wuyì, ẹ kúṣẹ́ o.
Àbínú, ẹ káàbọ̀ o.
Àwọn alálẹ̀ àti ìlẹ́yìn ẹgbẹ́rún yìí dórí o.
Àṣẹ o.
Ọ̀rọ̀ yín ò ní dàbí ọ̀rọ̀ mẹ́wàá láká o.
Àṣẹ o. Ṣó ó ti wọlé tọ̀dọ̀ yín náà ni?
Ẹ jẹ́ máa kọrin kan kékeré fún yín. Bàbá kan ló kọrin kan, ó ní ẹ má bí wọ́n lè rè mọ́ àdàbí àdà Àdàbí ló ń da fún mẹ́wàá láká.
Bí àdá.
Ebi ń pa wá nílé ṣáàṣì, mo ti bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ládùúgbò wọn ní ìlàjì, ebi ń pa wọ́n bẹ́ẹ̀, kò síná títí iwájú ilé wọn ò dáa. Ẹgbẹ́ ẹ̀ náà olòṣì tó lòun bá field kankan náà, olòṣì jọ ni wọ́n nínú ilé wọn. Ebi ń pa wọ́n nílé ṣá, gbogbo wọn ó ti kógun jà wá táwa ní kò sówó, kò sówó. Òun ò dẹ̀ ní nǹkan kan láti support ará Iléṣà. Olòṣì ni wọ́n, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àdàbí ló mú un. Ẹ rántí bó ṣe gbẹnu lu Lizzy, ó tún gbẹnu lu Sunday Igboho, ó ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ fílẹ̀ bó ṣe máa jìyà káàkiri yìí. Orí kékeré ló orí gbígbẹ ló máa súnmọ́ bá orí ńlá. Ó ṣe máa jìyà káàkiri, wọ́n máa lè jáde, ó sì máa bọ́ síta. Wọ́n ti sọ pé jákòjẹ ẹni tó fi jókòó mẹ́rin rò kókó mẹ́rin lè tó, kókó mẹ́rin ò lè tó, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa tó gbọ́ pé
Ṣọmọdé ṣàlẹ̀ yín?
Ọmọ Iléṣà lèmi, mi ò fi pamọ́ o.
Ṣe mọ mẹ́wàá, ṣe ẹ mọ dáadáa? Ṣe mọ mẹ́wàá láká dáadáa? Ṣe mọ mẹ́wàá láká dáadáa?
Délédélé, mo mọ ìyá ẹ̀, mo mọ bàbá ẹ̀, mo mọ ìyá ẹ̀, mo mọ bàbá ẹ̀ délédélé, mo mọ ìyá ẹ̀, mo mọ bàbá ẹ̀.
Ìyá ẹ̀ teacher, grade 2 teacher ni ìyá ẹ̀ ní school.
Grade 2 teacher.
Àmọ́ nígbà tó jáde school. Àmọ́ bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ jọ̀ọ́.
Ṣé àwọn ìyá àti bàbá ẹ̀, ṣé wọn ò kọ́ ni àbí wọn kọ́ kò gbẹ̀kọ́?
Òun ló yọ ọmọ àlè náà, ó ya mọ́ wọn lọ́wọ́ ni, ó yọ ọmọ àlè mọ́ wọn lọ́wọ́ ni.
So ìyá àti bàbá ẹ̀, ìyá àti bàbá ẹ̀ kọ́.
Wọn kọ òun ní ògbẹ́kọ̀, òun lọ́ máa lè. Ẹ mọ̀ pé àwọn ọmọ tó bá ti bí sẹ́gbẹ́ hospital mọ́ general ẹ̀, yàkuyà wọn máa ń yà. Ẹgbẹ́ general nílé wọn nílé ṣá, ẹgbẹ́ hospital náà bí sí. So ìranu ni òun ló yọ ọmọ àlè, ó yọ ọmọ àlè, ọmọ rádaràda ni, ọmọ rádaràda ni tó ń dójú ti gbogbo Iléṣà. Kò sẹ́ni tó ń ṣe bí àwọn èèyàn máa ń gbẹ́nu wọn parọ́, gbogbo ọ̀rọ̀ ló máa ń fẹ́ gbẹ́nu sí, gbogbo nǹkan ló fẹ́ sọ sí láyé tiẹ̀. Òun ló mọ̀ ọ̀rọ̀ sọ jù, òun ló ń pè ní àwọn tí ò kàwé. Ẹ ṣé ìyá wa, ẹ máa bẹ́tò lọ. God bless you, my sister.
Mẹ́wọ̀láká, ara ń kun àwọn èèyàn sí ẹ. Àwọn ará Iléṣà náà tó pè yìí o, ara ń kun àwọn èèyàn sí ẹ, ebi ń pa àwọn èèyàn, ó dẹ̀ tún ń dalé wọn rú. Èmi náà kí yín o, Mr Mustapha. Ebi ń pa àwọn èèyàn, ó dẹ̀ tún ń da ilé wọn rú. Wọn lákọ̀ọ́ gbà ní ẹ, wọn láwọn tán bí ẹ kó ẹ bẹ́ẹ̀ tí wọ́n lù ẹ́ dáadáa, wọ́n bá lù ẹ́ dáadáa, wàá gbà by fire by force. Wọ́n lákọ̀ọ́ gbà ní ẹ. Ẹ máa fi Mẹ́wàá ṣe é pé mọ́ àdá bí àdá ayé ilé. Ẹ máa fọmọlọ́lá ṣe é pé mọ́ àdá bí àdá mọ́ládà bí ti ìjà ó jè pé Mẹ́wàá ní fi ẹ́ ṣe pé mọ́ládà bí ló máa dà fún ẹ. Ẹ ló ẹ sọ̀rọ̀ sókè, ẹ ní dààmú. Hello, ẹ sọ̀rọ̀ sókè.
Hello ma.
Ẹ bá wa gbẹ́nu sí máìkì, ẹ dáhùn.
Hello, ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
Yẹ mọ̀ pé àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọ́n máa ń exchange mọ́yàn lọ́wọ́ lọ́sípítù.
Tọ̀ àgbákòdé.
Àti gbé ọmọ.
Àṣìgbé ọmọ wọ́ọ̀dù.
Wọ́n máa ń yàyàkuyà mọ́ wọn mọ́yàn lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé tọ́mọ àlè kan ò bá tí ì dàgbà lé ilé yẹn, á sì máa tòrò. Ìjọ tọ́mọ àlè bá ti dàgbà báyìí, ìjọ
Àwọn kan tẹ̀ wọ́n ní ká wádìí dàda, àwọn ọmọ Fúlàní ní ọmọ Fúlàní báwo? Kò ń ṣe Fúlàní.
Ẹ ṣe rí, ẹ rántí, ẹ bá rántí nǹkan tó ṣe ńgbà kan tó ní tóun kàn dárúkọ, tóun kàn forúkọ Tinubu sọ̀rọ̀ lásán, tóun ṣàdúrà fún pé MC fo oyè báyìí ránṣẹ́ sóun, òun ò ní sọ.
Elébi.
Nígbà tóun ṣe tó kú kinní kan, òun ò ní ṣe gbà.
MC nìkan la rí tó popular níbi òkú tó ṣe.
Irọ́ pọ̀, irọ́ pọ̀.
Irọ́ pọ̀. Globe wá wò yẹrẹyẹ. Wọ́n lè
Òun gangan ló yẹ kó máa pè ní irọ́ pọ̀.
Irọ́ pọ̀, irọ́ pọ̀, àkọ́bí Láyé Muhammed, irọ́ pọ̀.
You are in rodo, you are my sugar in my tea, irọ́ pọ̀. You are salt in my soup, irọ́ pọ̀. Lórí irọ́.
Lórí irọ́.
Lórí irọ́ náà ni.
Bí wọn la ká pa fún irọ́.
Mo tún wá, mo kàn mọ́ ṣe mọ̀ pé ẹnìkan ní òun sùúrù lọ, òun ti ẹ̀ pàdé òun ní kí lòun fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ eléyìí. Mo kàn mọ̀, èmi náà wá gbọ́rọ̀ ẹ̀ ní ìjẹta, tí àpé ìjẹta ló ṣe lórí ìdísìn kìíní ẹ̀ pé òun rèé, òun jáde at last o. Ó dà pé òun láàrin òun àti Lady K ní Lady K ló gbọ́rọ̀ yẹn jáde pé òun ò búyà lé òun o, òun ò ṣe gbá òun ò ṣàwo, àwọn ti settle ilé àwọn o.
Bí wọn lọ ká ń pa, ó ń pa ṣége rọ.
Àṣẹ rí, ẹ ṣáà jẹ, ẹ ṣáà rọra fílẹ̀ fọlọ́. Ẹ má wulẹ̀ dẹ̀ mú ẹnu ẹ̀ mọ́, ẹ má dẹ̀ mú ẹjọ́ ẹ̀ mọ́ eléyìí táwa rán lọ́wọ́lọ́wọ́.
Ẹ bàbá mi,
Èyí táwa rán yìí
Mẹ́wọ̀láká pẹ̀lú ta ṣe fẹ́ Yorùbá Nation, bàbá mi.
Ṣe mọ̀ pé
Àwọn obìnrin tí wọ́n lọ ń tọrọ bárà lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá rí iṣẹ́, ẹni sùúrù sà, àwọn obìnrin tó lọ ń tọrọ bárà lọ́wọ́ Mẹ́wọ̀láká, tá a bá gba Yorùbá Nation, tí iṣẹ́ wà, wọn ò ní máa torí pé wọ́n fẹ́ fún ọmọ wọn ní oúnjẹ torí ó jẹ́ 2K kó máa lọ tẹ̀lé. Number one nìyẹn. Number two, àwọn obìnrin àtàwọn ọkùnrin, oníkálukú á ní right. Àwọn tí Mẹ́wọ̀láká fọ́ ilé wọn, wọ́n lè sue ẹ̀ tó bá yẹ pé in a working country, ìlú tó ń ṣiṣẹ́.
Ẹnu pé nǹkan tẹ́lòmíì máa jẹ ńgbà míì kò jẹ́ kó gbọ́n. Nǹkan tẹ́lòmíì fẹ́ jẹ.
Bàbá mi, ìlú Nàìjíríà ti lé.
Èyí táwa rán lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní ká gbàdúrà kó tẹ̀ wá lọ́wọ́. Ó kẹ̀ tí ẹ̀ ti tẹ̀ wá lọ́wọ́.
Torí àwọn Amẹ́ríkà fúnra wọn, wọ́n ti confirm.
Bàbá, ẹ má bẹ̀.
Torí ṣe ni mo wo yẹn live, ah, mo ní wẹ́ ẹ wò òṣùbà yín rèé.
Bàbá, ẹ má Ẹ má
Òṣùbà yín rèé. Ah, no, mo ti gbé mi.
Ẹ má bẹ̀.
Mo ti gbé mi.
Ó dàbọ̀, ẹ tè máa lọ.
Àṣírí wa síta o, ẹ gbé sínú o.
Ẹ má bẹ̀, ó dàbọ̀. Mo ti cut wọn, mo ti cut bàbá. Bàbá, ẹ má bẹ̀ o, ẹ má bẹ̀. Mo bọ̀, ẹnìkan pè mí. Ah, Mewọ̀láka ń pa orí ibú rọ́. Mewọ̀láka ó lè pa irọ́ kó kú jí nínú sàárè. Ah, Mewọ̀láka, ẹ ká máa gbé Ìyá Kẹsẹ̀tì lọ. Ìyá Kẹsẹ̀tì, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀. Ìyá Kẹsẹ̀tì o, Ìyá Kẹsẹ̀tì máa fẹ́ sọ̀rọ̀, ẹ máa gbà wá lọ́wọ́ Ìyá Kẹsẹ̀tì. Ẹ jẹ́ ká padà sí ọ̀yá. Ìyá Kẹsẹ̀tì, kí ló tẹ̀ fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Yorùbá wuyì mà.
Yes sir.
Yorùbá wuyì.
Àpẹ̀lú yín sir.
Ìyá Kẹsẹ̀tì náà, ìdóhùn náà dálẹ̀ ń sìn Germany tó wà, kóun náà wá jókòó tí wà ń sìn náà.
Ìyá Kẹsẹ̀tì ó ti dálẹ̀, ó ti gbórí mu.
Mi ò tètè tẹ́tí sí i. Ohun tí mo rí, ṣé màá sọ pé mi ò mọ̀ ọ́ ni?
Tó wà ní Germany, Nàìjíríà báyìí.
Ẹ jẹ́ abára wa sòdodo ọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ọkùnrin míì wà, kò fẹ́yàwó lé ìyàwó ẹ̀ nílé. N tí ń ṣe níta, ẹ̀yin ò ṣe máa gbé wá sórí net kẹ́ ẹ máa sọ. Àfàwọn obìnrin tó wà nílé tẹ́ ẹ mọ̀ pé wọ́n ná ní wọ́n wà nù wàhálà. Obìnrin yìí, ìyáálé rẹ̀ kọ́ ló comment. Ó lè mọ̀ mọ̀ wọ́n rí. Kán ti mọ̀ pé lágbájá yìí ìyáálé rẹ̀ ni, wọ́n sì ti ready láti fẹ́.
Irọ́ ni Mewọ̀láka ń pa. Ẹnì kankan ò comment. Irọ́ ni Mewọ̀láka ń pa. Nobody tó comment, nobody tó wá sínú inbox ẹ̀. No, ẹ ló kàwé, mo sọ fún pé kò kàwé. Even kan lo hidden number kí wọ́n fi comment, kán fi wá sínú inbox ẹ̀ láti wá ṣáà pẹ̀lú ẹni WhatsApp. Olóhùn gba ìpè kinní kan, ẹnìkan pè, ọkọ òun wá gbé, ó wá ní ẹ̀ ló afẹ́ báyàwó yín sùn ni. Mewọ̀láka ń pa irọ́ àgbákò.
Sọ̀rọ̀ sí ẹ̀. Ó lẹ́tọ̀ọ́ àti dárúkọ ẹ̀.
Wà ní ìyáálé òun.
Jẹ́ kí comment yẹn wà ń bẹ̀ káwọn yẹn. Jasmine, ó fẹ́ fi tó bá ló fẹ́ fi kinní ìpawó, ó lè já, ó máa já sí àbùkù fún ẹ. Torí àwọn so many àwọn nǹkan míì tó ti ṣe tí tó jẹ́ pé ilé ọ̀pọ̀lọpọ̀ dàrú tán, tó máa sọ̀rọ̀ pé ó yá wá gbọ́. Ó sì lè ṣeé ṣe kó jẹ́ pé kì í ṣe gbogbo tó ń sọ níta ńlẹ̀ ń ṣe nínú ilé.
Irọ́ ló ń pa, irọ́ ni Mewọ̀láka ń pa, irọ́.
Àti rí gbogbo ẹ̀.
Irọ́ ni Mewọ̀láka ń pa.
Ẹ̀yin ni ẹ wàá sọ̀rọ̀ mọ́rámọ́rámọ́rámọ́rá níta.
Irọ́, irọ́ ni, onírọ́ ni Mewọ̀láka.
Ọ̀tọ̀ ni táwọn ẹlòmíín go through. Ẹ tẹ́ ẹ bá rówó ṣe tiyín. Àwọn ẹni ẹ lọ bá ń kọ́ tí wọn ò bá lówó rẹ̀ tán tẹríba fọ́kọ tán sì bẹ̀rẹ̀ sí. Tẹ́ ẹ bá fẹ́ fi wọ́n sọmọ ọ̀dọ̀ tí wọ́n mọ̀ bá yín gbé báàgì kiri. Kò lè work.
Kò lè work, kò lè work.
Kó ya tálíkà jù bẹ́ẹ̀ lọ. Kò lè work.
Kò lè work.
Láyé tá a wà yìí, kò lè work.
Kò lè work.
Ó yà dá máa ronú ni o.
Bẹ́ẹ̀ ni.
Nígbò bí mo gbóòórùn rẹ fún ẹ, ẹ rí i pé obìnrin míì tí ó bá fẹ́ ọkọ lé wọn, ẹ rí i pé yóò máa tẹ̀lé ọkùnrin yẹn wọ inú ilé ẹni wọ́n fẹ́ lé.
Bẹ́ẹ̀ ni.
Ní ìtí ń bọ̀, tó bá rí nǹkan tó fẹ́ yẹ, wọ́n máa gbé yín síta gidi. Ẹ wà lákẹ́ òwò ibi tó ti ń bọ̀ Tó sì wá yàwó ọ̀rọ̀ báyìí lulẹ̀.
Báwo ló ṣe fẹ́ wò?
Ní ìmọ̀ ya díẹ̀ o.
Ìyálẹ̀ ló ní síkúsẹ̀ olóṣì.
Yíwọ́ kinní tó ń ṣe, yíwọ́ rẹ̀ sẹ́yìn. Ara ẹni wọ́n fẹ́ léèyàn tí àwọn ọmọ ẹni yẹn máa gbádùn lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Kódà káwọn yẹn kán máa bú u lẹ́yìn, yóò ṣe tí bí ẹni pé òun ò gbọ́ ni ẹni àná lára ń tà. Talkless of kì í ṣàwọn yẹn. Àti rẹni tó fẹ́ ọkọ tó tún mú ọmọ ìyáálé, ó sì bùn lọ ìlú èbó.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ ọmọ ìyáálé, ó dá lóko, ó mọ ọmọ ìyáálé, ó gbé wọn sí ẹsẹ̀ iṣẹ́. Kò wá fi wọ́n ta káàdì, wọ́n ti fi wọ́n bú arábìnrin dáadáa lórí net, but kò wó bẹ́ẹ̀, ó tún gbìjẹ̀ yìí tó fẹ́ lè kú òun ilé ọkọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni wọ́n fẹ́ léèyàn nìyẹn o.
Sá.
Kí wá ló dé?
Ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Nǹkan tí ẹ kàárọ̀, nǹkan tí ìyá sọ lẹ́ẹ̀kan yẹn níbẹ̀ yẹn, ọmọ bàbá mi ó wà nínú ẹ̀ tó contribute mo ṣe d'Amẹ́ríkà.
Ọmọ bàbá yín.
Senegal. I swear to God.
Call tí wọ́n kọ́kọ́ gbà ní èní pé mo máa jí, call ọmọ bàbá mi ni. Àwọn bàbá tí wọ́n fẹ́ ìyàwó, wọ́n fẹ́ ìyàwó débi ẹn. Mo wá sọ ní èní wípé èmi àti ọba kan mi kan àdúró wojú ara wa face to face báyìí rí, torí bàbá wa ní làákàyè. Tó bá yẹ pé bàbá wa dàárín àwọn ìyá wa rú ni, táwọn ìyá, èmi ò dẹ̀ ríjọ́ tí ìyá mi àtàwọn orogún ẹ̀ tí wọ́n dúró búra wọn rí. Ìfẹ́ yẹn wá generate dé ọ̀dọ̀ àwa ọmọ. Onítakisí ni bàbá tèmi, ẹ̀dẹ̀ máa onítakisí ayé àtijọ́, ọkọ̀ aṣẹ́wó. Onítakisí ni bàbá tèmi tó ń fi takisí ṣòwò, tó ń ra takisí fáwọn èèyàn tó wọ́n san deliver. Ọ̀dọ̀ wọn ti kọ́kọ́ gbọ́ installment tó wọ́n ní ọmọ tó gba kíní kan ní installment, installment náà pè nígbà yẹn. Àwọn bàbá àti gbajúmọ̀ ni wọ́n. Ọkọ̀ aṣẹ́wó, mọ́tò takisí ni wọ́n, owó takisí ni bàbá mi ń ṣe. Ó fẹ́ yàwó, ó bí ọmọ tó pọ̀. Àkọ́bí ẹ tó kọ́kọ́ pè mí láàárọ̀ tá a kọ́jọ sọ̀rọ̀ lẹ́ni, ọmọ bàbá tèmi ni. Ẹ lè mọ ọmọ ìyá yàtọ̀ sọmọ bàbá, because àwọn bàbá tiwa jẹ́ onílàkàyè, bàbá kò fàyè wèrè kalẹ̀. Ẹ ti flag Facebook látòrí 200 lórí 60. Tó máa mú mi dúró mi bíi nìyẹn. Wàláì, bó jẹ́ pé èèyàn méjì lẹ flag ẹ̀ kù, ògùn aláyé ń gbọ́ mi àti yín. Ẹ tó wà lórí YouTube, bá wa tẹ thumb up lórí YouTube. Tẹ bá ń gbádùn ẹ lórí YouTube, ẹ bá wa tẹ thumb up lórí YouTube. Facebook tó bá wù yín ni ẹ ṣe ń bẹ̀. Ara ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi wọ́n láká nìyẹn. Ebi, ebi, ìṣẹ́ àti ìyà ní ò jẹ́ kẹ́ lẹ́nu àti sọ̀rọ̀. We want Yorùbá nation where ìwọ ìyá yìí tó lọ́n tọrọ ₦2,000 tó jẹ́ kó ní làákàyè, wàá lè máa ṣiṣẹ́, àwọn ọmọ ẹ̀ á lè máa ṣe, wàá lè gbádùn ayé ẹ̀. Hello.
Hello, ìyá mi dáadáa, pètò.
Ẹ ṣeun. Tẹ́ bá flag Facebook yẹn bọ́lẹ̀, kò ní dáa fún yín. Ẹ lè mọ̀ pé mo mí nìyẹn ni o. Màá wà lórí YouTube, màá wà lórí TikTok, wọ́n máa wò mí lórí TikTok, wọ́n máa wò mí lórí YouTube. Àti màá tún wá tún rí sí ẹ̀. Ẹ̀ tí ì gbọ́n nǹkan o. Màá tún wá ṣetán, màá tún wá tún sí ẹ̀, màá tún wá gbé sórí péjì mi, màá tún wá gbé wẹ́lẹ́wẹ́lẹ́. Kẹ́ lè mọ̀ pé mo mí nìyẹn. Mi ìbá wà láwà tẹ̀tẹ̀lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ ti fa wèrè lọ́yàn, ẹ ti fa wèrè lọ́yàn, ẹ ti ó ti yá ta mọ́ mi lọ́wọ́. Ẹ sọ̀rọ̀
sà. Ṣe rí bọ́n ṣe wà yẹn, wọn ò tí mọ kankan. Ẹ kú ètò, ọlọ́mọ àfọyín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí ìtàn pè ní mẹ́wàá lákà àbí mẹ́wàá làkà?
Mẹ́wàá láka, olówó wá ọláka, okó ló ń wá káàkiri.
Ṣe rí ni yóò máa sọ.
Ohun oko káwèrè.
gbogbo Anybody tó bá dìtẹ̀ Sunday Igboho, tó bá sọ anything, ọ̀rọ̀ kékeré, ó padà máa ń ṣẹ̀ṣẹ̀ kan ẹ̀yìn.
Ogun Sunday Igboho tó bú Yorùbá wuyì, wọ́n ṣépè fún ẹ̀ tàbí wọ́n ń dì ẹ́.
Ṣebí Sunday Igboho ló sọ pé abẹnú dìtẹ̀ ní jáwáyà ọ̀mẹ́pà àwa sì bá di ọ̀rọ̀ yẹn mú.
Sunday Igboho fẹnu wú géètì.
Kò mẹ́pà wá di ọ̀rọ̀ yẹn mú. Níjọ́ tó sọ̀rọ̀ yẹn, mo wà lórí live show rẹ̀ níjọ́ yẹn, mo ń gbọ́ gbogbo ẹ̀.
Olórí ibú ọmọ.
Mo rò pé bó ṣe wà, mo rò pé tí ẹ máa padà yẹ last last ni.
Ó ti yẹ báyìí o, kó má jábọ́ lókù.
Kò nínú yóò jábọ̀, torí sì ni pé kò sẹ́nibọ̀dì tó tẹnu àbùkù sí Sunday Igboho tẹ́ ń wò yẹn tó jẹ́ ẹ̀gbọ́n tèmi o, tí ò ní lọ fún un. Torí pé reason ni pé n tó ń gbénú ẹ̀gbọ́n yẹn, àwọn èèyàn ń wo ẹ̀gbọ́n yẹn gẹ́gẹ́ bí ẹlẹ́rara bíi tiwọn ni o, but n tó ń gbénú ẹ̀ yàtọ̀ o. Ìyá mi, ẹ má yẹ ká lọ fà ẹ kákàrà kọ tẹ̀bẹ̀, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tá a bí nípasẹ̀ tóbìnrin tá a bá fẹ́ gbẹ̀bí rẹ̀, tó sì ń jẹun tó jáde nulẹ̀, tó mu tó ń jáde nulẹ̀, gbèrò aburú tàbí tó sọ̀rọ̀ aburú sí ẹ̀gbọ́n yẹn, kì í sóun gẹ́gẹ́ ní ò bá, kì í sóun ní ó jà.
tó bá bú Sunday Igboho Èèwọ̀ ló máa gbèjà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí sì ni pé n tí ẹ̀gbọ́n yẹn ń jà fún, n táwọn babalá baba wa suppose tó ń tẹ́yẹ kán jà fún nígbà yẹn, tán pa wọ́n lẹ́nu mọ́, tán pa wọ́n ni. Ṣùgbọ́n bàtọ́ lọ́wọ́ wa gbé ṣíṣe rẹ̀ dé, ẹ̀gbọ́n yẹn jáde gba ní social media wa padà wá jáde, social media wa ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Torí gbà tí àwọn bàbá wa tó jáde nígbà àṣírí social media ò tí ì sí kan pa wọ́n lápá àyà tí kò sẹ́ni bọ̀ tó ń tú àṣírí wọn. Ṣùgbọ́n sìn social media ti lajú, ó ti lu jára wọn. Kò sí nǹkan tó fẹ́ ṣe ń sìn tí social media ò ní gbé jáde.
Ikú àáfà, ikú àdògán, gbogbo ẹ̀ ló máa bèrè lọ́wọ́ Mẹ́wọ̀ọ́láká. Mẹ́wọ̀ọ́láká onírọ́ òfò.
Kò tí ì ṣẹ̀sìn o, ó ṣẹ̀ṣẹ̀ rán, ó ṣẹ̀ṣẹ̀ fi gèlè ẹ̀sìn sórí ni o. Kò tí ì wọ bùbá rẹ o.
Ok, kò tí ì ṣẹ̀sìn báyìí.
Ah, kò tí ì ṣẹ̀sìn.
Kò tí ì ṣẹ̀sìn. Ó sì dé gèlè rẹ̀ ni. Àfi tí Mẹ́wàá Láká ò bá jẹun tó jáde, àfi tí ìbá ṣe pé tó jẹ oúnjẹ tó ń jẹ kì í ṣe oúnjẹ ilẹ̀ Yorùbá ló kù.
Ló kù.
Àfi tí ìbá ṣe tó ń jáde nínú ilẹ̀.
Ẹ sọ pé wọ́n ń pa yín, ta ló ń pa yín? Ẹ láwọn Fúlàní ń pa yín, Fúlàní wo ló ń pa yín?
Mẹ́wàá Láká tó ń pariwo tó ń gbé èké Sunday Igboho, ẹ bá ń béèrè pé
Wàá ṣe ẹ̀sìn olóròǹbó ẹ̀sìn mẹ́ta mẹ́ta múrí kan máa ṣe.
Ṣé kìí ṣe gbogbo nǹkan wíwọ̀n ẹ̀ náà wọ́n jọ rà papọ̀ ni? Bó ṣe wà ẹ kò tí ì mọ̀ kankan o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kì í ṣò nìkan o.
Àwọn èèyàn ń ṣàwíṣẹ o, wọ́n ń ṣàwíṣẹ sọ̀rọ̀ yìí o.
Kì í ṣò nìkan o, kì í ṣò nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn alálẹ̀ máa bínú sí wọn.
Àṣẹ.
Kódà kan jẹ ewé, torí ewé tó bá jẹ ewédú, ara ewé ni. Bọ́n bá jẹ̀fọ́, ara ewé ni. Kò sí tán jẹ tí ò jáde látara ewé. Sòfà tó pọ́n bínú Sunday Igboho, wọ́n bínú alálẹ̀ ni. Sòfà tó wọ́n á ń jẹ ewé, gbogbo ewé yẹn máa gbàbọ̀dé lára wọn ni.
Yétúndé.
Ọ̀rọ̀ tèpè kọ́ o. Èpè kọ́ o. Ọ̀rọ̀ tèpè kọ́, torí pé àwọn alálẹ̀ ní bẹ lẹ́yìn ẹ̀gbọ́n tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Àṣẹ wá, àwọn èèyàn ṣàṣẹ.
Àwọn alálẹ̀ ni.
Àṣẹ.
Ṣùgbọ́n bó ṣe wà sòfà tó pé gbogbo ẹni tó bá tẹnu àbùkù sí Sunday Igboho, wọ́n ṣe wà mọ̀lẹ́bí mi ni o. Ṣùgbọ́n gbogbo anybody tó bá tẹnu àbùkù sí Sunday Igboho, àwọn kan wà tó pé bàbá ìyá mi tí wọn ò jáde sórí social media lórí ọ̀rọ̀ Sunday Igboho, ṣùgbọ́n wọ́n bá rìn spiritual, bó ṣe lójú oorun, lójú ayé bọ̀, tóun gangan ò sì bá wọn rìn papọ̀, tóun gangan ò mọ̀ tó bá rìn ìrìn àjò nínú ẹ̀mí, tóun gangan ò mọ̀ wọ́n.
Tí ò tiẹ̀ mọ̀ wọ́n. Mẹ́wọ̀láká dájú, Mẹ́wọ̀láká dájú.
Ṣùgbọ́n bó ṣe wá wà
Àdìsá wà lọ́wọ́ lọ́wọ́, ìyàwó ń sunkún, ọkọ ìyàwó ń sunkún, àwọn ọmọ ń sunkún, ó dẹ̀ bọ́ta, ó ní terrorist ni wọ́n o.
Ṣé mi pé wọ́n sọ pé
Mẹ́wọ̀lá ìwọ́nu Ọlọ́run, ìwọ́nu Ọlọ́run.
Ìgbálẹ̀ máa ń gbó látẹnu ni.
Ó tẹnu gbó bí ọwọ́.
Igbó láti dì í. Mẹ́wàá Láká máa tẹnu gbó ni, ó máa tẹnu sẹ̀sìn ni.
Àgbà kòrè o.
Ẹnu tó fi sọ̀rọ̀ pé Sunday Igboho fẹnu gúgẹ́tì, fẹnu já wáyà.
Fẹnu Olórí ibú.
Ẹnu yẹn náà ni ó wàá fi sẹ̀sìn lórí social media, yóò wá wọlé.
Bí àrà, ẹ ṣeun sà.
Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ, ìyá mi, ẹ kó ìtẹ̀wọ̀n bí tó lọ.
Ọ̀dájú obìnrin, ọ̀dájú abiyamọ ní Mẹ́wọ̀láká, ọ̀dájú. Gbogbo wa ń ké Sunday Igboho wà lọ́wọ́lọ́wọ́, á jáde ni, wọ́n á pa ni, wọ́n á ṣe kinní kan ni.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Àmọ́ ìyá Kẹsẹ̀tẹ̀, gbẹnu dákẹ́jà, ẹ dúró náà.
Ọ̀rẹ́ tó ṣẹlẹ̀ yìí.
Ẹ dúró, ìyá Kẹsẹ̀tì.
Ó sì bọ́.
Á jáde ni, wọ́n á ṣe gbá ni, àdúrà àwẹ̀. Ìyá tó náà ṣe menstruation for how many years? Ìyá làwọn ṣe menstruation tipátipá nígbà tó ń mú lóyè Sunday Igboho. Ọ̀dájú abiyamọ, ọ̀dájú abiyamọ, ọ̀dájú abiyamọ ní Mẹ́wọ̀láká. Òde bọ́ta ìkíní kan, ó yẹ kí wọ́n pè wọ́n ní terrorist. I repeat, Sunday Igboho, ó tún lẹ́mi èmi gbìyànjú lọ sí Libya, ó parọ́ kú, irọ́ tó pa ló ń dà ẹ́. Wọ́n ti ní ká máa fi ẹ́ ṣe é pé máa dà bí àdá. Mẹ́wọ̀láká, ká máa fi ẹ́ ṣe é pé máa dà bí àdá. Ọmọlọlá Fàṣàkín mo ládàá bí ti ìjà ó jè pé àní fi ẹ́ ṣe pé mọ̀, àdàbí ló máa dá fún ẹ.
Hello ma.
Ẹ ní ṣe àgbákò.
Àmì mà, ìyá ọdún agbolẹ̀ Yorùbá.
Òkè yín, èèyàn mi.
Ìyá mi fẹ́ dá sí ètò tẹ́ ń ṣe lọ́dún.
Ẹ dá sí o, wá ti gbé yín sí speaker.
Jẹ́ kí rí ọlọ́kọ márùn-ún, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yà ni. Ó sì máa ná 10 kó tó pọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àgbákò dé o.
Kò sẹ́ni tó ń ṣe, kò ṣe tó máa ṣe alálẹ̀ Yorùbá tó máa lọ fún. Ìkó òun ti jáde jọ́ kínní àná, ó fi bàbá wa ṣe ẹlẹ́yà.
Ẹni sùn, ẹni sùn.
Ẹlẹ́yà tiẹ̀.
Ẹni sùn, kí lẹ wí?
Hello, ma.
Kí lẹ wí? Ẹni sùn, kí lẹ wí ní TikTok?
Àní pọ̀nmọ́ ẹ̀ ti máa ṣá gbà wọn ló máa lọ́kọ̀ 10.
Ọmọ yẹn ti já ọkọ 10.
Ah.
Kò ní sí pọ̀nmọ́ awẹ́
Ẹ jọba, ẹ mute jàre, ẹ mute pọ̀ mọ́kọ̀. Àgbọ̀ tí lórí fóònù, àgbọ̀ tí. Hello.
Sáré ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọkọ ìbọ́kọ márùn-ún ló ẹ̀ṣẹ̀ fẹ́, ó sì máa lọ lórí 10. Wọ́n tó bọ́ sórí tó ń bọ́ tó fi gbogbo Yorùbá ṣẹlẹ́yà pé kí là ń já fún. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìyá mi o. Ó máa ná ọjà torí ó máa ná ọjà yẹn lórí 14 àgbà tó bá tó tún bá táwọn ṣàlẹ̀ Yorùbá tó máa lọ dé, àbí tó bá sílẹ̀ Yorùbá ló wà, àbí tó bá kó mi Yorùbá ló mu, àbí tó bá kó kò sóúnjẹ Yorùbá ló ń jẹ ló kù.
14
Wéè lọ́kà ní kílẹ̀ pé yẹn.
Ìyá ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìyá mi. Ó lanu gbàkà. Bẹ́ẹ̀ni ẹ ṣe tọ́ wá pé kò sójú bí ìgò afọ́jú. A máa sọ̀rọ̀ gàgà bí kò lọ́wọ́ ló mọ̀rọ̀ sọ. Lady Kẹ́kọ̀ọ́ ti lálé ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bó ṣe wà ilé ọkọ yẹn máa tún lè kú ọbẹ̀ láìpẹ́ yìí. Torí ó ń ṣe Yorùbá. Ẹ tó bá ti ṣe Yorùbá, ó ti ṣayé, kò mọ̀ ní. Ìyá mi, ó ti ṣayé, wọ́n lọ́ka ti ṣayé.
Ó ti ṣayé.
Ẹ wọ ẹ máa bẹ́tò lọ, ìyá mi, ẹ máa bẹ́tò lọ.
Ẹ wo ìyá àwọn kan lórí kíní nìyẹn lórí Facebook, wọ́n ní Mewolaka, you are a disgrace to womanhood. Sọ̀rọ̀ ìyá kẹsẹ̀tì.
Ẹ̀gbọ́n wọn náà máa lé kúrò ní ilé ọkọ, ìyẹn ṣú ọ̀bàjẹ́.
Ṣe rí pé ọ̀rọ̀ tí a sọ ní yóò máa tẹ̀lé ọkùnrin yẹn wọ inú ilé ẹni wọ́n fẹ́ lé ní ìtí ń bọ̀. Tó bá rí nǹkan tó fẹ́ yẹ, wọ́n máa gbé yín síta gidi. Ẹ wà lákàn òwò ibi tó ti ń bọ̀.
Báwo ló ṣe fẹ́ wò ó bá ti jẹ́ náà tiẹ̀ náà ò lè sàn ay Texas.
Tó sì wá yàwó ọ̀rọ̀ báyìí. Ní ìmọ̀ ya dé ẹ o.
Àmọ̀ yálé ẹ̀, ṣùgbọ́n ẹlẹ́dàá yálé ẹ̀ ń jà.
Yíwọ́ kinní tó ń ṣe, yíwọ́ rẹ̀ sẹ́yìn. Ààrẹ ni wọ́n fẹ́ léèyàn tí àwọn ọmọ ẹni yẹn mọ̀.